Ga gan ni kò yé ni. Ah, kò yé ni. Ìdí abájọ la ò mọ̀ o. Ogun níwájú, ogun lẹ́yìn o. Wàhálà lọ́tún lósì kò ní jẹ́ tiwa, kí nìdí abájọ? Kò ṣe ní lọ́wọ́. Irú èyí ò dá o. Ìjì tó jà tó fewé ìmọ̀ ya kò ní kàn yín o. Wàhálà tàlẹ́ ju tiwa lọ. Kó má ṣe yà lọ́dọ̀ wa o. Ta ló mọ bí gbé wọn wá? Kókó ní kókó ní ta ló mọ bí èyí tí wọ́n wá o. Ó máa ṣe ọ́ ṣe. Ìdí abájọ la ò mọ̀. Ìdí abájọ la ò mọ̀. Ogun lẹ́yìn o. Ó ga, ó ga. Kò ní jẹ́ tiwa. Kò ní jẹ́ tiwa. Abájọ ta ló lè sọ? Oṣù ní lọ́wọ́. Irú èyí ò dá ọ. Kò dá ọ. Bá ṣe ń pàkan nìkan ń ró. A ò ní rí kú ọmọ lójijì o. A ò ní rí kú aya, rí kú ọkọ. Àwòkọ́ ọgbọ́n ni ọ́. Tẹ bá mọ bí ayé lúgọ sí á la ó ṣe kọ́ yẹn nìkan. Ah, Ràkúnmí rẹ̀rù ewúrẹ́ tún ra ṣe ẹ̀gbọ́n ṣódà òkun máa dá ọ ẹni Ṣàngó tójú ẹ wọlé o lẹ́lẹ́ròyìn ọba kò sọ. A ò ní rí ìṣòro tágàjà ń ra lọ Ọlọ́run dákun dáwọ́ ní.
Sáré bá ṣí mọ́tò.
Daddy, daddy, àbí kí n tẹ̀lé yín?
Máa pẹ́ wọlé lọ jàre, bò là ń lọ tó ń tẹ̀lé wa. Wọlé lọ.
Ó lọ bùn wọn lálàáfíà.
Ó yá, sígẹ̀ sígẹ̀.
Ah, ọ̀dà.
So sad. Ṣé pé ẹ gbé Bídèmí lọ hospital tó fi kú?
Àgbèdè ó kọ̀ dédé kú lọ́nà.
Aṣáà ti mọ̀ Ọlọ́run kì í ṣe bí.
Bídèmí kú lọ́nà. Ah!
Bẹ́ẹ̀ ni àtọ̀run la fẹ́fẹ́ tí fẹ́ wá irú èyí ò dá ọ.
Ọ̀rẹ́, bá mi sọ fún ìyàwó mi, mo ní kó jí mi, mo sì ń sùn. Mo ń sùn ni.
Kò ní kàn mí o, kò ní kàn yín o, wàhálà tàlẹ́
Àmọ́ sùn ni ẹ jí mi. Mò ń là, mò ń làlà, mò ń làlà ni.
O ò sùn rárá, lóòótọ́ ni Bídèmí ti kú.
ju tiwa lọ.
Bídèmí ti kú àbí?
Kó má ṣe yà lọ́dọ̀ wa o.
Okay.
Ta ló mọ bí gbé wọn wá?
Orí ló fọ́ o. Wọn ò gún ní ọ̀bẹ, wọn ò ṣaládàá, wọn ò poison ẹ̀.
Kókó ní kókó ní ta ló mọ bí èyí tí wọ́n wá ó máa ṣe
Orí fọ́, orí ń fọ́ mi báyìí o. Mi ì kú o. Báwo lórí ṣe máa fọ́ mọ́ tó dẹ̀ máa dédé kú?
ọ́ ṣe.
James, you just have to take it easy. O ò sùn rárá, lóòótọ́ ni Bídèmí ti kú. Jọ̀ọ́ torí Ọlọ́run, wo bí rántí pé alápàdúpẹ́ lọ́lọ́run ọba o.
Alápàdúpẹ́ wo? Alápàdúpẹ́ wo ni? Alápàdúpẹ́ lọ́lọ́. Báwo lọ́lọ́ ṣe máa pààyàn? Tí bá tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣe é dà o, ó ṣe é dà. Kò ṣe kankan dà.
James, Take it easy, jọ̀ọ́, torí Ọlọ́run. Kò sẹ́ni tó máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yóò dùn. You just have to take it easy, okay?
Kò ní kankan, orí nìkan. Bídèmí ti kú, òun nìkan ni mo ní.
Ṣàánú mi torí Ọlọ́run, wojú mi. Ro tèmi koro tọmọ ẹ, wojú ọmọ ẹ. Ṣàánú mi. Mo ti tó.
Èmi ò rẹ́rìn ni.
Àìní tó rìn yóò dáa. Ẹ bá mi bá sọ̀rọ̀, ẹni tó rìn yóò dáa jọ torí Ọlọ́run.
James, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí àìrú eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ọlọ́run ní jẹ́ ká irú ẹ̀ mọ́. Take it easy, please.
Ọlọ́run ní jẹ́ àrí wọn. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin lè máa bá ayé jẹ́. Nǹkan aburú ṣẹlẹ̀, àbúrò mi kú, ẹ lọ́nà má jà ríro eléyìí mọ́. Wáyé tẹ́ ẹ̀ ń bá yín jẹ́ tẹ́ ẹ̀ sọ tòótọ́. Bídèmí ti kú.
It's okay, it's okay.
Ọlọ́wọ́ dá ọ.
Má ṣe báyìí náà.
Fílẹ̀!
Jọ torí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀.
Fílẹ̀ sílẹ̀!
Ẹ bá mi bá sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi.
Torí Ọlọ́run.
Please, please, please. Jọ̀ọ́, jọ̀ọ́, take it easy, please, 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 okay?
Sọkún mọ́.
Ẹni tí mo ní.
Please, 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 please.
Sọkún mọ́ torí Ọlọ́run pẹ̀lẹ́.
Torí Ọlọ́run, torí Ọlọ́run.
Ìdí abájọ la ò mọ̀ o, ogun níwájú, ogun lẹ́yìn o.
Ọ̀gá mi, mo ti rí ara tì í.
Kí lẹ wá fẹ́ wá ṣe?
Ṣé kò tó kí n dúpẹ́ lọ́wọ́ yín? Ẹ wò ṣe bí ẹ ṣe jẹ́ kí n ráhùn. Ẹ ní rárun owó o.
Àmín.
Ẹ ní rárun ọmọ.
Àmín. Ah ah, o fẹ́ kí mi pa ni?
Ṣé kò yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín? Ẹ̀yin tẹ̀ ń ṣàdúró nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi ẹ́.
Ṣé o fẹ́ kí ọkùnrin máa ṣe fún ẹ̀ ń tà ní kán lè máa fi rẹ́ ẹ jẹ? And I love you so much.
You know I love you too.
I go love o. Ah, hey, ó ga. Àǹtí Bídèmí, ẹ jọ̀ọ́ mà. Ṣé kò ṣe pé ẹ fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́ báyìí?
Ìyàwó.
Ah, ọmọ ṣe o. Ẹ jọ, ṣé o tún fẹ́ máa bá Bídèmí jòwó ni?
Ah, pẹ́típẹ́tí yìí náà ti pọ̀ jù. Kọ́wọ́ kọ́ wọn lọ síwájú kọ́ fọkọ tèmi lẹ̀.
Ẹ ṣe lọ wá àbúrò tí ẹ fi lé ilẹ̀ fún mi. Ẹ ṣe.
Nǹkan tó máa sọ nìyẹn àbí? Ẹ múra sí i.
Bẹ́ẹ̀ ni àtọ̀run la fẹ́fẹ́ tí fẹ́ wá, imú èyí ò dá ọ. Kò ní kàn mí o, kò ní kàn yín o, wàhálà tàlẹ́ ju tiwa lọ.
Darling.
Kó má ṣe yà lọ́dọ̀ wa o.
Hey. Hey. Ìwọ ọmọkùnrin yìí. Hey. Ṣàánú mi o. Eh? Fádèmí dé mi lórí o. Kí ló rò tó tó báyìí? Wo, kò sí bó ṣe rò ó tó kúrò láti ẹni títí dọ̀la. Mi ò ní kẹ́ni tó kú kú padà o. Ikú ti ṣe nǹkan tó máa ṣe. Àdúrà tá a máa gbà ní sí ni pé k'Ọlọ́run bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rere. Tó bá ronú sí, tó bá fi ronú, tó bá fi ṣe ẹ léṣe, èmi ló mọ wà lọ́rùn ẹ̀. Jọ torí Ọlọ́run, jọ ṣàánú mi. Má fi ronú parẹ́ sí mi lọ́rùn. Kò lè tó báyìí náà. Mo mọ̀ pé ó dùn ẹ́. Ẹni tó bá sọ pé kò dùn ẹ́, kóun náà mú tiẹ̀ kó lù pa. Àmọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. A lè bí Ọlọ́run ní nǹkan kan.
Ta ló mọ bí gbé wọn wá?
O lè understand.
Kókó ní kókó ní ta ló mọ bí èyí tí wọ́n wá ọ.
Àbúrò kan ṣoṣo tí mo ní. Ẹyọ kan.
Ó máa ṣe ọ́
Kí ló ṣe?
ṣe.
Kò ṣe nǹkan kan. Kí lèmi ń ṣe ńlẹ̀? Kí ni mo ń ṣe ńlẹ̀ tí kò lè?
Ọlọ́run ò ní jẹ́, má sọ bẹ́ẹ̀, jọ torí Ọlọ́run, má sọ bẹ́ẹ̀. Ah. Sí, darling, ó ti tó.
Ah.
Mo mọ̀, jọ torí Ọlọ́run, it's fine. Everything will be fine, it's alright. It's okay, darling, it's okay.
Hey! Oh, girl. It's nice working in the bank.
Oh, funny. Jọ, tí wọ́n bá ń sọ̀rọ̀ báyìí, kí ni kí àwa tá wà ní customer care, kí ni ká ṣe? Ká tó dá customer lóhùn, ká tó receive call, ká tó rí àwọn oríṣiríṣi call àti wọlé, ká tó receive ẹ̀, kò easy at all. Ah.
Ẹ̀rín ẹ̀yin méjèèjì ń pa mí. Kí ni kémi wá ṣe?
Ah, bíi ti báwo?
Ah, bóyá kẹ́yìn méjì try marketing kẹ́ lè mọ bó ṣe máa ń rí. Tó ń ràn àárọ̀ bá ti ràn báyìí, orí wa ló máa ń wọlé. Èyí tó le jù bẹ̀ ní target. Àwọn customer mi gan, wọ́n tún máa ask wa out pé dandan a gbọ́dọ̀ fẹ́ wọn.
Ah ah, sórí wọn burú ni, ṣé wọn ló ń wọkọ̀ ni?
Mi ò kúkú sọ pé mò ń wọkọ̀, but wọ́n ní káwọn tó lè kówó sí bank wa, I need láti fẹ́ wọn.
Ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó jù àwa obìnrin máa ń rí kò easy o. Ká tó gbaṣẹ́, wọ́n láwọn fẹ́ fẹ́ wa. Àtúríṣẹ́ òun náà gbà tán, wọ́n á tún láwọn fẹ́ fẹ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, èèyàn mélòó gan-an la fẹ́ fẹ́ tán?
A ní kọ́lọ́n ṣáà máa fàlùbáríkà sí iṣẹ́ ọwọ́ wa, kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi ná. Just listen. Sórí ìgbà tí mò ń bọ̀ ní ọ́fíìsì, ìyẹn ọ̀kan ẹ̀ o. Yeah, just don't bother about it. Ihun tí mo ní kò ṣe gangan ni kò ṣe. Just o ṣe crazy by just listen. Ah! Ìgbà tí mò ń bọ̀ àgbígbà tí mi ò wà kò kàn ẹ́. Yeah, just go and do exactly what I ask you to do.
Darling.
Yes, sir.
Ìwà títa ni tó ń pariwo mọ́ lórí fún bẹ́ẹ̀.
Má bínú jàre dẹ̀. Secretary mi yìí ni ó silly gan. A máa ní kó ṣe A Z la máa ṣe.
Even at that, o ní láti pariwo lé lórí tó yọ yẹn ti pọ̀ jù.
I know.
Mọ́mì, ẹ kú jókòó ma. Daddy, ẹ kú jókòó. Mo ní kí n sọ fún yín pé oúnjẹ yín ti ready, pé ṣé kí n dish ẹ̀ sí dining?
Of course.
Mo wà okay, mi jẹun.
Ah ah, babe, even tó bá tiẹ̀ ní appetite, wá ti ẹ̀rọ wàhálà tọmọdé ti ń ṣe ń kíchìn látẹ̀kàn. You have to eat something.
Baby, I'm okay.
No.
I said I'm okay. Okay, ṣòro tí wà àtọmọ mi bá ti jẹun, I'm fine, okay?
No, I'm not fine. Àtiwọ́, àtọmọ, àtèmi lájọ máa jọ ń jọ yẹn. Màá dìṣẹ́ fúnra mi. Ò ní jẹ́ kí ni. You are eating.
Ó ga gan ni kò yé ni. Ah, kò yé ni. Ìdí abájọ la ò mọ̀ o. Ogun níwájú, ogun lẹ́yìn o. Wàhálà lọ́tún lósì kò ní jẹ́ tiwa, kí nìdí abájọ? Kò ṣe ní lọ́wọ́. Irú èyí ò dá o.
What is the problem? You're not sleeping.
Gbogbo nǹkan ló ń ṣe mí. Mi ò lè sùn.
Why? What is it?
No, mi fẹ́ bother wọn. Just sleep. It's okay.
No, no, no. Me, I can't sleep when you're not sleeping. Sọ fún mi kí ló ṣẹlẹ̀.
Okay. Baby, ṣó mọ̀ pé oṣù yìí ó ti ń gbẹ́nu lé ending. Bí mo ṣe máa san owó àwọn workers yẹn, mi ò mọ̀.
This is serious.
Ó ti gbẹ́nu lé, kò wá sí bí mo ṣe máa sanwó. Because gbogbo àwọn complaints pátápátá tí mo ti lọ gbaṣẹ́, do you know that gbogbo wọn pátápátá ló decline? Kò ń ṣe company kan o, kò ń ṣe individual kan o. Mo mean gbogbo company.
This is serious.
I mean, ṣé coincidence ni àbí Ọlọ́run kò mọ̀ọ́mọ̀ sọ pé ìwọ yìí ìyà máa jẹ pa ni? How do I pay people's bill?
Ọ̀rọ̀ yìí ó tojú sún mi o. Because tábánikà wò, ìgbà wo làǹtí Bídèmí ṣẹ̀ṣẹ̀ kú náà? Tẹ́lẹ̀ tún ti ń ṣẹlẹ̀ báyìí. My love, don't you think something is wrong somewhere?
Wrong? Of course, something is wrong. Oh, something is deeply wrong. But ibi tó ti wrong ni kò yé mi.
Ṣé mo pé àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan? Wọ́n ní nǹkan tó dáa, ó fẹ́ àdúrà. Èyí tí ò dáa náà, àdúrà náà ló ń fẹ́.
Baby, N tó understand ni pé èmi ti gbàdúrà o. Àmàdúrà mi ò gbà o. Bóyá ká kúkú jọ gbàdúrà, bóyá Ọlọ́run á dẹ̀ gbọ́ yẹn.
Àṣà tí mọ̀ bọ́lọ́hún kì í ṣe bí.
Bó jẹ́ kí mi tètè máa lọ bí iṣẹ́ dẹ̀.
All right, darling. Lílọ tó wá ń lọ yìí, ayọ̀ ló máa bá pàdé o.
Àmín.
Ọmọdé máa kọjú sí ẹ, máa ṣe é lóore.
Àmín.
Àgbàlagbà kọjú sí ẹ, máa ṣe é lóore.
Àmín.
Gbogbo ibi tó orúkọ rí sí àti ibi tó orúkọ rí sí, Ọlọ́run máa rán láàánú sí ẹ ń bẹ̀.
Àmín.
Gbogbo ibi tó wá gbé contract dé báyìí, gbogbo pẹ̀lú tí mo máa rí positive reply lórúkọ Jésù.
Àmín.
O ò ní rárín fẹsẹ̀ sí.
Àmín. Ah, ẹ̀yẹ̀ ìgbà ọlẹ́ á di Màríà ìyá Jésù rẹ̀.
Àdúrà ló lè ṣe ohun gbogbo. Àdúrà ni.
I know, I know.
All right, take care, darling.
I see you.
All right, baby.
All right.
Be careful.
All right, yeah.
Love you, baby.
Ràkúnmí
Mummy, owó àtàwọn nǹkan tí mo béèrè lọ́wọ́ yín ńkọ́?
Ah, ah. Mo rúfà ìgbà wo ló ṣẹ̀ṣẹ̀ dé? Ìtò lọ́sìn yìí kò tí pẹ́ rárá. Kò yẹ kó tí wálé, o ti sáré fò wálé ńsìn yìí. Ó dé táìdé ń sìn, the first máa kọ́ bèèrè mi ní owó. Ó tẹ̀ ti dé kílẹ̀ ṣu àbí kí dẹ́dẹ́ tiẹ̀ dé náà kó tó máa sọ̀rọ̀ owó yìí. Ṣọ́fowó ṣe ẹ ni.
Àárọ̀ ọ̀la ni máa padà sílé, mo ṣe ń sọ fún yín báyìí.
A ò ní rí ìṣòro kágàgà.
Nígbà mo ti gbọ́, tí dáàdì ẹ bá dé, a máa fún ẹ.
Promise.
I promise.
Okay. Ẹ máa excuse me for sáré di ẹ̀rọ.
Ah, kòkòrò jóbijóbi. Hey, baby. How are you doing?
Báwo?
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀. Kó àtàárọ̀. How was your day?
I'm good.
Ọmọ ti di láti school.
Kí nìyẹn tí wàá ṣe?
Ah, kí ló ti wá ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Nǹkan tó wá ṣe náà ló wá ṣe. Ó wà nílé.
Ìwọ ni kò fún ọ.
Èmi bá wo iṣẹ́ tí mò ń ṣe àbí?
Ta ni?
Ariwo ni ọ̀, ariwo tí wá.
Ohun ọmọ mi kọ́ ni.
Mọ́mì, mọ́mì, dájú ẹ wò ó. Ọ̀rẹ́ Olúwa ni o. Kí ló ṣe? Ó ti kú ni màá.
Wọ́n ṣe ń pa kan nìkan ró.
James, this is getting too much.
Ta ni Mósè tí ó kó wọn délẹ̀ lérè?
Oh. This is getting too much. Àbúrò wàhálà wo nílé yìí? Ọ̀rọ̀ tí wá di, ó ti jọ́ di ẹgbẹ̀rin ọ̀tẹ̀.
Ta lẹni náà tí ó mọ̀nà àbáyọ?
Bá ṣe pàkan báyìí nìkan rúwé. I know, I mean, I can't stand this anymore.
Ẹni tí
I don't have the strength for this. I don't.
I'm sorry.
Ah, I'm sorry.
dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ̀rọ̀ yóò. Torí tó bá máa já ó ṣeé ṣe kó tábọ̀ àmì ò mọ̀ wọ́n.
Gbàdúrà sọlọ. Gbogbo ìgbà tí mo fi ń gbàdúrà sí ẹ,
Ọ̀rọ̀ yìí wá tí wá ń ga kàyà o.
ò bá mi dá májẹ̀mú báyìí.
Òye nìkan bẹ́ẹ̀ ni àtọ̀run láfẹ́fẹ́ tí fẹ́ wá.
Èwo ni kò fún mi lọ́mọ tí mo dẹ̀ ré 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 tó fi dàgbà?
Irú èyí ò dá ọ. Kò ní kan mí o, kò ní kan yín o.
Ó wá decide láti take care of just one day.
Wàhálà tàbẹ́jù tí wà lọ.
Ah, ó ṣe dáadáa o.
Kó má ṣe wà lọ́dọ̀ wa o. Ta ló mọ bí gbé wọn wá?
Ọlọ́run ò kì í ṣe bí. Rere lọ́lọ́run máa ń ṣe.
Kókó ní kókó ní ta ló mọ bí èyí tí wọ́n wá ọ.
Ọlọ́run kọ́ ló fi wá dára o. Èṣù ló fi wá dára. Iṣẹ́ owó èṣù lélẹ̀. Tó bá dẹ̀ fẹ́ gbọ́ ti tèmi jọ torí Ọlọ́run ọkọ mi olówó orí mi.
Ó mà ṣe ọ́ ṣe.
Àdàkùn, jẹ́ ká wá nǹkan ṣe sọ́rọ̀ ara wa o, jẹ́ ká jáde sọ́rọ̀ yìí. Jẹ́ ká jáde sọ́rọ̀ yìí.
Ká jáde. Mi láìkẹ́. Ó jábọ̀ pé mi láì gbogbo ká máa jáde sọ̀rọ̀ wá. It's not done. Máa sọ fọlọ́. Kàkà irú àrà burúkú tó fi wá dá kó jọ torí kó fi wá dára eré just for once.
Ẹni mi ò gbà sẹ́, mi ò gbà. Ọlọ́run bá mi dá májẹ̀mú kó máa fi mí dára burúkú. Èṣù ló ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yọ́ mi burúkú ló wà nídìí ọ̀rọ̀ wa yìí. Báwo ni irú nǹkan báyìí ṣe máa ṣẹlẹ̀ sí wa? A ti ta gbogbo dúkìá tán. Ọmọ bẹ̀rẹ̀ sí ní kú. Family kú. I know this is too much. This is too much. This is too much. Oh. This is too much. Ah! Ọ̀rẹ́ Olúwa. Ọ̀rẹ́ Olúwa. Wà lólè mo fẹ́ sọ ọmọ mi wá ń ta. Ah! Inú ọmọ ti jọ mi ọ́. Inú ọmọ ti
Nǹkan yín la rí yìí.
Àbí o.
Ṣe lẹ́bù yẹpẹ iléeṣẹ́ wọ́n dání ni o.
Ah, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Iṣẹ́ ló fà á. Àti pé báńkì tí mo ti ń ṣiṣẹ́ ń sìn, iṣẹ́ ṣáá ni.
So bank lẹ́ni iṣẹ́ báyìí.
Báńkì ni àbí? Tẹ́ bá ṣáà fún wa níṣẹ́, a ṣáà máa ṣiṣẹ́ níbì kan.
Ẹ máa dúpẹ́ ní pé àgbà yín síbí báyìí. Because recently oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀ bí báyìí o. Oríṣiríṣi nǹkan ti dojú, things have gone upside down.
Bí ti báwo?
Even recently gan, ẹnìkan kú fọ́gà báyìí.
Kú fọ́gà kẹ̀. Ta ló kú fún wọn?
Bẹ́ẹ̀ni, ọmọ mi kú. Àbúrò mi náà dẹ̀ tún lọ sí.
Ah, oh girl, you don't deserve such. You're such a nice man.
Ó yọ Ọlọ́run.
Anyway, bó ṣe wọlúwa ní Ṣọlá, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣókùnkùn sí wa. Ní Ọlọ́run máa bá wa tàn mọ́lẹ̀ sí.
Àmín.
Ẹ ṣàpá ọkàn yín pọ̀ sójú kan, kéde máa gbàdúrà. Kò kúkú sí nǹkan tádúrà ṣe tì.
Mò ń gbà á kọ́lọ̀ ń jẹ́ ó gbọ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Sister, mi ò rò kí wọ́n máa jẹ́ kẹ́ ṣe IT bí báyìí o. Because I've been working here with my boss for a while now and wọn ò ṣe irú ẹ̀rí tí wọ́n gba IT sí bí báyìí.
Well, anyway, torí wọn gba IT student rí omi pé wọn ò ní gba èmi o. Ẹ ṣáà jẹ́ kí èmi ṣì rọ̀gà náà.
I like your spirit. Okay. Ah,
Yeah.
Good afternoon, sir.
Yes, sir.
What's going on here?
She's the lady I told you she wants to do her IT here, sir.
Oh, how are you?
I'm all right, sir.
Okay, you can come with me and you will file it, uncle.
Yes, sir. They brought the file.
Oh, get me the file.
I'll bring it over, sir.
All right, sir.
Thank you, sir.
Sit down, please.
Thank you, sir.
So what can I do for you?
Sir, èmi ni mo ṣe apply fún IT ní ọ́fíìsì yín, sir.
Oh, okay. What's the name?
Lọ́lá ní Mashan, sir.
Okay. Okay, ó mọ kan. Àti o ní credentials o, àti o ní credentials o. Forget it. You've been employed.
Really?
You've been employed.
Thank you so much, sir. Thank you very much, sir.
Congratulations.
Mr. Brown ṣe ní kí n béèrè IT mi nìyẹn o, láì béèrè any other details lọ́wọ́ mi. In fact, owó tó ń san fún àwọn staff ẹ̀ ló ń san fún mi. Mi tí hard pé gbà pocket money, gbà fílẹ̀ jẹun, mi tí hard ẹ̀ mọ́.
Oh, really? Just like that? Oh, such a nice man. Irú olówó bẹ́ẹ̀ yẹn ṣọ̀wọ́n ní òde ìsìn yìí o. And I don't think he deserves all what you said he's going through.
He doesn't deserve it.
Ọ̀rẹ́, I suggest to help this man in your own little way because ẹni tó ti help ẹ nígbà òjò ni ìgbà ẹ̀rùn títí ẹ ló dé, and tó bá help ẹ kò burú jù.
Kì í ṣe pé bóyá kò wù mí kémi náà help wọn. Àmọ́ kí ni mo mọ̀? Ibo ni mo mọ̀ tí mo fẹ́ sá sí? Ibo ni mo fẹ́ lọ?
Even tó bá mọ ibì kankan, tó bá kúnlẹ̀ tó gbàdúrà, tó bá gbàwẹ̀ torí ti man yìí, even tí ò bá rí ẹ, ẹlẹ́dàá ẹ̀ rí ẹ, ṣé títí ẹ fọlọ́run, Ọlọ́run dẹ̀ lè tara ẹ̀ gan kó gbàdúrà ẹ̀.
Má gbìyànjú tèmi o.
Just please try and do something.
A ò ní rí ìṣòro tágàjà ara lọ. Ọlọ́run dákun dáwọ́ níjà dúró.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi àgbààgbà.
Ẹ̀yin kékeré ẹlẹ́yẹ tó sẹnu sósó sósó, ẹ̀yin lẹ̀rẹ̀ ń bẹ́sẹ̀ ẹlẹ́yẹ tí èjẹ́ kọ́mọdé roko dí àgbọn. Ẹ̀yin mo ti wá gbóúnjẹ fẹ́ gbẹ́, mo sì ti dúró, mo ti gbàwó rẹ̀ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Òní ògúndógúndó mo ti bá wọn jẹ yín àrò ló ṣe bẹ́ẹ̀ tiẹ̀ tí mo bá wọn bù jẹ níbẹ̀. Igbá dẹ tẹ ní pé kí n wá rẹ kí ní ìsí àyín, mo sì ti ṣe bẹ́ẹ̀ ṣe ní pé kí n ṣe. Ẹ mọ́ wàá jẹ́ kọ́rọ̀ tèmi ó dàbí ọ̀gẹ̀dẹ̀ tó lọ rè wù sẹ́yìn àrò. Ẹ mọ́ wàá jẹ́ kọ́rọ̀ mi ó dàbí ọ̀gẹ̀dẹ̀ tó lọ rè wù sẹ́yìn àrò. Àti mọ̀ pé iná lọ rè yá. Ẹ má jẹ́ kí mi ò yá ná o. Ẹ má jẹ́ ń yá ná. Iṣẹ́ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe, ẹ ti ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo dúpẹ́. Òní ògúndógúndó mo ti lọ rèé bá wọn jẹ yín àrò ló ṣe bẹ́ẹ̀ tiẹ̀ tí mo bá wọn bù jẹ níbẹ̀. Igbá adẹ ni wọ́n fi gbómi fún mi. Eégún lé ń bẹ lápò ọ̀tún, àwọn àbọ̀rìṣà lé ń bẹ lápò òsì. Wọ́n wá pa kírírírí bó tó ṣe tí àwo wọ́n fẹ́ jẹ́ jọba. Ìgúnnugún ayé tó gbẹ́ bọ́ bá rè kọ́ lọ́run tó dó tó gbèsè rẹ̀ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin kékeré ẹlẹ́yẹ, ẹ̀yin àgbààgbàgbàgbà gbọ̀jẹ̀ tí ń gbé kówé ìjọ ògùn làyà. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Òbí oògùn rẹ o, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Tí n bá gún fún ọ, má sọ fún mi pé òkun ná. Tí n bá sì sá fún ọ lóògùn, má sọ fún mi pé ọ̀jẹ́. Sórí lúbúlúbú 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 tí ń bẹ lójú ọlọ, ibi ọba kùdé gangan bẹ̀ ni wọ́n ń pè lóògùn. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀. Àwọn ẹ̀mí burúkú tó ń dà yín láàmú nínú ilé, ìdínú tí mo ṣe ti ṣe ọṣẹ yìí fún ọ. Ẹ̀rẹ́ sì ni wọ́n ń pọṣẹ náà. Ìjọ mẹ́ta ló ti lò lọ́dọ̀ àwọn ìyá mi àgbààgbà nídìí ọ̀gẹ̀dẹ̀ hàn yín kó lè bá a dáa fún ọ náà ni. Wá wò ó, sọ wá rí tí n bá ti gbọ́sẹ̀ yìí fún ọ, ó fi ọṣẹ náà fọwọ́, ó sì gbé tó kù dà sínú omi, ọ wàá fomi wọn gbogbo oríkèéríkèéríkèéríkèé lé yín. Ìkìlọ̀ tó wà bẹ́ẹ̀ rèé o. Tẹ́tí inú kò fi gbéyàwó ọ̀rọ̀. Ọṣẹ yìí ò gbọ́dọ̀ kanlẹ̀ lọ́wọ́ rẹ títí tó fi lò ó. Tọ́bẹ̀ ilé kanlẹ̀, ooo, ó burú, yóò burú ni o.
Oníkanlẹ̀. Oníkanlẹ̀.
Kò sì wá ní burú fún ọ, àmọ́ má jẹ́ ó kanlẹ̀.
Àṣẹ sá.
Tó ti gbọ́, ọwọ́ àlàáfíà rẹ dà. Bágbọ́n ọba sọ̀rọ̀ àtìdíbọ̀lé ọjọ́ tá láàmú ọba sọ̀rọ̀ àtìdíbẹ̀ gbòógiri ewúrẹ́ ò ṣe wì láyé ọmọ ẹranko mi ọ̀ dáná rú, ń dáná rú, ń dáná. Ọwọ́ àlàáfíà rẹ dà. Ọ̀rọ̀ mọ̀ sí ọwọ́ òsì rẹ lọ́pẹ̀ lálàáfíà onílé ọ̀yà gbèsè yóò jẹ fún ọ, bó ti jẹ́ falára yóò jẹ fún ọ.
Àánú ṣe mí o.
Ẹ káàbọ̀ mà, ẹ dúró, ẹ jẹ́ ń sí o.
Ìdí abájọ la ò mọ̀. Ìdí abájọ ta ló yé o, ta ló mà mọ̀? Wàhálà lọ tún lọ sí kò ní jẹ́ tiwa. Jẹ́ tiwa o. Ó ṣòní lọ.
Ẹ káàbọ̀ mà.
Ó ṣòní lọ o.
Ẹ káàbọ̀, ẹ kú ewu ọ̀nà.
Ìdí abájọ mànìyàn kò ṣàṣẹ pé ẹ̀dá ayé ẹ̀sùn mọ́ bí o.
Ẹ bí mo ṣe ń délé lélẹ̀. Ẹ báwo dẹ̀ wá ni? Ẹ mọ ẹ mọ ṣẹ̀ṣẹ̀ délé báyìí tí bá ṣe tán bí àkùnwá mo lè káàbọ̀.
Àfàyè ṣèkà lọ́jọ́ gbogbo.
Kí ló sọ pé ṣẹlẹ̀? Ọmọ ìṣèpá mi ọ̀ yá kò gbọ́dọ̀ kọ́lẹ̀, kò gbọ́dọ̀ kọ́lẹ̀. Ayé mi sọ̀rọ̀ jẹ́ kò ní gbọ́dọ̀ kọ́lẹ̀ irú kí ló ń tàlẹ́ ò kọ́lẹ̀.
Mọ́mí ẹ kẹ́sẹ̀lẹ̀, mọ́mí ẹ kẹ́sẹ̀lẹ̀.
Ayé mi ọ̀ kò gbọ́dọ̀ kọ́lẹ̀, kò gbọ́dọ̀ kọ́lẹ̀.
Ẹ èrì kan.
Kò gbọ́dọ̀ kọ́lẹ̀.
Ọlọ́run, Ọlọ́run.
Ọmọ yìí ti pa mí. Ọmọ yìí ti pa mí.
Mẹ́mọ́ ee Ọlọ́run o.
Ìjì tó jà tó fewé mú ya.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kí ló wá dé? Kí ló dé tí gbogbo ilé ìṣẹ̀lẹ̀ báyìí?
Aṣáà ti mọ̀ bọ́lọ́hún kì í ṣe bí.
Sorry, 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 darling.
Bẹ́ẹ̀ ni àtọ̀run láfẹ́fẹ́ tí fẹ́ wá.
Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan?
Mo fẹ́ jẹ́wọ́ báyìí.
Irú èyí ò dá.
Jẹ́wọ́ kí ni?
Kò ní kàn mí o, kò ní kàn yín o.
Kí ni? Pẹ̀lẹ́.
Wàhálà alẹ́ ju tiwa lọ.
Ṣé ìwà tí gbogbo wàhálà yìí dé?
Kó má ṣe yà lọ́dọ̀ wa o.
Pé wàhálà lọ tí wàhálà lọ sí.
Ta ló mọ bí gbé wọn wá?
Ìwọ nìkan náà mo rí i.
Wọ́n wò pé kí n má da ẹ̀dá gbogbo wàhálà yẹn nìkan.
Kókó ní kókó ní ta ló mọ bí èyí tí wọ́n wá o.
Wọ́n ní pé kí n ṣáà wá nǹkan tí wọ́n ṣe sọ́rọ̀ wa.
Ó máa ṣe
Mo bá fẹ́ jí kòkó, mo ṣáà gbálé babaláwo kan tó júwèé fún mi lọ.
ọ́ ṣe.
Babaláwo. Ah ah, ìyàwó mi, babaláwo.
Ìgbà tí mo débẹ̀, mo explain gbogbo situation wa fún wọn. Wọ́n dẹ̀ jẹ́ kó máa yé mi pé ẹ̀mí kan ló ń disturb wa nínú ilé wa. Mo dẹ̀ béèrè pé kí la lè ṣe sí. Wọ́n dẹ̀ sọ fún mi pé solution wà. Bàbá ṣàgbọ́nṣẹ́ lé mi lọ́wọ́. Ní tí bá ti délé pé kí n fọṣẹ yẹn, kí n fi fọwọ́ mi, kí n dẹ̀ wọ́n káàkiri.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Sorry, sorry. Pẹ̀lẹ́.
Bàbá wa kìlọ̀ fún mi o.
Wọ́n lè wọ̀ kan ṣoṣo tọ́ṣẹ yìí ni pé ọṣẹ yóò gbọ́dọ̀ kọ́lẹ̀.
Ọṣẹ ò gbọ́dọ̀ kanlẹ̀ so.
Ọjọ́ sì máa pọ̀ṣẹ délé kọ̀ọ̀kan lọ́ṣẹ bá ṣe ṣìjàbọ̀ lọ́wọ́ mi lọ́ṣẹ bá kanlẹ̀.
Ọṣẹ kanlẹ̀, kí ló wá sọ pé ó máa ṣẹlẹ̀?
Bàbá ò sọ kọ́kọ́ fún mi pàtó pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, ó kàn sọ fún mi pé jàǹbá máa ṣẹlẹ̀ ní ọ̀.
Jàǹbá máa ṣẹlẹ̀. Ah, jàǹbá again. Irú ayé wo lèmi wá wá ẹ̀?
Bá ṣe ń pàkan nìkan ń ró, a ò ní rí ikú ọmọ lójijì o, a ò ní rí ikú aya, rí ikú ọkọ, àwòkọ́ ọgbọ́n ni ọ́.
Ìgbà wo la ṣe kúrò nínú nǹkan? Irú ìdààmú wa lélẹ̀ torí Ọlọ́run.
Tẹ bá mọ bí ayé lùgọ̀ sí a la ó ṣe kọ́ ẹnìkan.
Ọlọ́run ṣàrìnú mi. Kí ni mo kúkú wá ṣe ní ayé? Ah, tó bá lè bá mi wọ ẹyọ kan ìsọ mi nísìn kan mi láéláé.
Ràkúnmí rẹ̀bù ewúrẹ́ tún máa ṣe ẹ̀gbọ́n ṣódà òun kò máa dá ọ ẹni Ṣàngó tójú ẹ wọlé o lẹ́lẹ́rọ̀yìn ọba kò sọ.
Ok, ká gbà pé nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa bọ́. Ó ṣe fún mi ládírẹ́sì bàbá ẹ̀ ká lọ síbẹ̀ pé wọ́n ti ẹ̀ bá wa rí nǹkan ṣe sí.
A ò ní rí ìṣòro tágàjà ra lọ, Ọlọ́run dákun dáwọ́ níjà dúró, irú èyí ò dá ọ, àánú ṣẹ̀mí ọ.
Ọ̀dọ́ mi support ẹ o, mi support ẹ o. Tòró ò sọ fún mi kó tó rin gbogbo àwọn ọ̀rìn yẹn. Bó wàá bá wa bá nìyẹn, kí ló máa wá, kí la máa ṣe báyìí? Àníkẹ́, àní kí ni bàbá, kí ni nǹkan tá a máa ṣe gangan?
Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ̀rọ̀ yóò, torí tó bá máa já ó ṣeé ṣe kó tábọ̀ àmì ò mọ̀ wọ́.
Àníkẹ́, jọ jẹ́ ń gbé ẹ dìde ká lọ sọ́dọ̀ wọn.
Ọ̀rọ̀ yìí wá ti wá ń ga kàyà o, kò yẹ nìkan.
Àníkẹ́, o understand. Mo ní ká lọ sọ́dọ̀ bàbá ni mo ń sọ so that wọ́n á lè bá ẹ rí nǹkan kan ṣe pẹ̀lẹ́. Ìyá mi, dìde já lọ. Àníkẹ́ ò understand ni. Hello. Àníkẹ́, wo fóònù ẹ̀ ring, mú fóònù ẹ̀ dání. Àníkẹ́, mú fóònù ẹ̀ dání o. Àníkẹ́, mú fóònù ẹ̀ dání o. Ah, Ọlọ́run, Ọlọ́run. Ah! Àníkẹ́, ìwọ nìkan ló kù.
Kò yé ni ìdí abájọ la ò mọ̀ o.
Ìwọ nìkan ló kù. Ah, ó jẹ́ dúró.
Ogun níwájú, ogun lẹ́yìn o.
Dúró.
Lọ́sì kò ní jẹ́ tiwa, kí nìdí abájọ ṣe ní lọ́wọ́, irú èyí ò dá o.
Àníkẹ́, Àníkẹ́, dúró ní. Àníkẹ́ jọ̀ọ́, Àníkẹ́ jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó ga gan ni kò yé ni.
Ọ̀rẹ́ mi, ó dàbí pé níbi tí ọ̀rọ̀ wa dé dúró báyìí, a máa ní láti jáde ni. Kò yẹ, please. Because o kò lè lajú ẹlẹ̀ báyìí kí everything máa worst sí lójoojúmọ́. O get.
Ẹ bọ̀ mí mọ ohun tí màá ṣe.
Èmi ti bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ní ilé ni. Ó try láti júwe ọ̀dọ̀ man kan fún mi bóyá ó ní àwọn magician yẹn ní àbí nǹkan kan. But ó jẹ́ kí n understand ni pé idán oríṣiríṣi wà lọ́wọ́ ẹ̀ dáadáa. Bóyá ká lọ sí irú ibẹ̀ yẹn.
Magician.
Please.
Mo pé mi ò ní gbàgbọ́ nu gbogbo àwọn nǹkan báyìí náà.
Ọ̀rẹ́ mi, o ní láti ní ìgbàgbọ́. Please, you just have to. A kò lè máa wò báyìí kí gbogbo ẹ̀ máa lọ báyìí now. Please, you just have to. Ọlọ́mọ yẹn kí èèyàn kan lajú lẹ̀ káyé èèyàn máa rí rádaràda lójú èèyàn. Please, please.
Kó má ṣe yà lọ́dọ̀ wa o.
Ah,
Ta ló mọ bí gbé wọn wá?
ok, a lọ.
Kì í ṣe pé a lọ.
Kókó ní kókó ní ta ló mọ bí èyí tí wọ́n
Tó bá dọ̀la a lọ. Ṣé kí n pè ẹ́?
A lọ tó bá dọ̀la, mo ti gbọ́.
wá.
Ọ̀rẹ́ bọ̀. Kíkẹ́ rẹ̀ má ronú ṣùgbọ́n. Má pè ẹ́.
Ẹ bàbá.
Never you say nothing. Gbogbo ìṣòro ẹ pátápátá ni mo ti rí kó tó di pé o débí. Yes. Mo ti ká wo bí wo máa ṣe bí wo Skibrus Sagamanje. Ìṣòro ẹ ní solution.
O ti rí nǹkan tí mo sọ fún ẹ. Ó dà pé the right place láwa yìí o. Ẹni tó júwèé bí fún mi ti sọ fún mi pé Agbára wà níbí.
Tó ti ń gbọ́? Gbọ́, màá wẹ̀yìn. Gudigudi ni màá fún ẹ. Gudigudi gudigudi gudigudi. Lágbára bàbá, lágbára the most highest. Ṣèbúrò bàbá ṣègéǹbà ṣèkété ṣe ṣàròkè ní Indian. Wọ́n máa bẹ́ẹ̀ fi àṣẹ sí i, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. I am coming. Go back! Or else I will discipline you. I will flog you very well. Ṣó ti rí? Wọ́n tún tẹ̀lé ẹ débí. Àwọn ìṣòro ẹni ẹ o. Ṣó ti rí? Wọ́n tẹ̀lé ẹ débí ìṣòro tó ń bẹ́ẹ̀ fà á. I will give you karate. Karate you. I will karate you. Your left hand.
Ọwọ́ àlàáfíà ẹ̀.
Fold your hand. Fold it. Ojú kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ tún rí mọ́ o. Tó bá ti délé, fi sí under your pillow. Put it under your pillow. Nǹkan tó bá ti rí, you come back and tell me. Okay?
Tètò really like ọmọ àwọn documentary.
Okay o. A ti gbọ́n yín o. À ń lẹ sọ bẹ́ẹ̀. Màá máa expect ẹ̀. All right. Tètè send message tẹ́lẹ̀.
Ẹ̀ tí ẹ̀ gbọ́n ná, ex boyfriend ẹ̀ kan bẹ́ẹ̀ tá máa ń béèrè yẹn kan, torí each and every time tá a bá ti béèrè ẹ̀ báyìí, ó máa ń yẹ fún wa ni, ó máa ń yẹ.
Ọlámilékan. Ọmọkùnrin tó ṣe fi ń yangàn láwùjọ. Ó kàwé, ó lọ́gbọ́n, ó tún lóye. Tí Adémi bá sọ̀rọ̀ tútù bí àdàbà, gbogbo ìṣòro ẹ̀ á dẹ̀ di pẹ̀tẹ́lẹ̀.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni o, ó jù bẹ́ẹ̀ gan lọ.
Good afternoon. Hello. Mi ò rò pé mo rójú ìrí o.
Ṣé gbogbo ojúlẹ̀ yìí mọ́ ni?
Bẹ́ẹ̀ ni, gbogbo ojú ni mo mọ̀. Pàápàá jùlọ ojú tó bá rẹwà báyìí kò lè fomi dánléṣẹ́ yìí.
Ah, á jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ fún gbogbo obìnrin nìyẹn.
Rárá o, mi ò ń sọ bẹ́ẹ̀ fún gbogbo obìnrin o. Àti wípé tó bá tiẹ̀ jẹ́ pé mò ń sọ bẹ́ẹ̀ fún obìnrin, ojú ò lè ra rẹwà kó má kí. Bẹ́ẹ̀ èèyàn nídàá tí yin iṣẹ́ Ọlọ́run lára anybody tó bá rẹwà bíi tiyín. Anyway, my name is Olamilekan.
Lọ́lá lorúkọ tèmi o. Mo ṣe apply fún IT níbí ni.
Oh, I heard about that. I heard about it. You're welcome.
Má sọ bẹ́ẹ̀, ẹni tó bá mi wú ẹ̀sùn mọ́lẹ̀, ó máa ṣọ̀rẹ́ onípákí, ẹni tó bá dé máa mọ̀ bọ̀ ni. Á ṣe bí ọ̀bọ̀.
Èmi ò kàn láìka àṣedànù ní tèmi ni.
Ẹ̀yin guys, kò sọ̀rọ̀ àṣedànù nínú ayé tiwa o. Èmi ò ní ṣàṣedànù. Ẹ̀yin náà dẹ̀ ní ṣàṣedànù.
Àmín.
Mo mọ nǹkan tí mò ń ṣe.
Àǹtí, àwọn kú tó wà ń bẹ̀ wọ́n ti sanwó drinks yín, so wọ́n ní anything tẹ́ bá fẹ́ kí n fún yín.
Àwọn kò wọ́.
Lọ́lá, mo nífẹ̀ẹ́ gidi gan-an. I love you so much. O ò lè mọ bí ìfẹ́ ṣe jọba lọ́kàn mi. I want you to be my baby. Yeah, I want you to be my baby, as in my baby. Yes, mo fẹ́ kó jẹ́ baby mi. Ṣórí tí bá ṣe ń wọlé tí mo bá ṣe ń jáde báyìí, ìwọ ni kí n máa fojú rí. Ṣórí gbogbo ọmọ tó wà nù ẹ̀, inú ilé tèmi ni mo ti fẹ́ kó bí. Tó bá wá fẹ́ mi, Lọ́lá, tó bá fẹ́ mi, ìkorò tóbi, ó kéré, ò ní mọ̀ kúrò nínú ayé ẹ̀.
Lékan, you have a sugar-coated mouth.
Sugar coated mouth. Sugar coated mouth indeed. Ṣórí tí mo bá jáde lọ báyìí, wọ́n ni mò ń rí. I see you in everything I do. Mi ò ṣeré o, mo serious. Jẹ́ kí wá sọ nǹkan kan fún ẹ. You are very beautiful. O tún níwà. Ṣé wàá rí tó bá jẹ́ pé ẹwà ẹ jẹ́ nǹkan tó máa mú lọ sílé ìfowópamọ́ lọ gba owó ni? My God! Hey!
Ilé ìfowópamọ́ ti jẹ gbèsè.
You're such a poet. Mo fi mí sílẹ̀ jèrè.
Ọ̀rọ̀ ẹ poet kan ní nǹkan tá à ń sọ yìí o. Tó bá jẹ́ pé o mọ bí ìfẹ́ ṣe rí lọ́kàn mi, ó ò ní sọ bẹ́ẹ̀. Before God and man, èmi ò kí ń ṣe poet o. Mi ò mọ bí tó ń darí ìwé kọ. But if loving you is to be a poet, my dear, I am ready to be a poet for you.
Ti gbọ́. But Lékan, mi ò lè date ẹ̀.
Kò lè date me.
Bọ̀ kí ló dé tó ṣe fẹ́?
Àbí o, kò kí n ṣe pé bóyá ó fọ́ lójú àbúrò lápá and gbóyè ká gbogbo ọ̀rọ̀ bọ̀bọ́ yìí sílẹ̀. The guy is not bad.
Kò rí bẹ́ẹ̀. But ó difficult fún mi díẹ̀ ni. Reason is, ibì kan láti jọ ń ṣiṣẹ́.
Ọ̀rẹ́, mo notice pé látẹ̀kan o ṣáà kàn ń tẹjú mọ́ fóònù jọ. Jọ sọ fún mi jàre, kí ni nǹkan tó special lórí fóònù ẹ látàárọ̀ tó kọ busy pẹ̀lú fóònù tó yìí?
Èní ní birthday ẹ̀.
Birthday. Birthday ta ni? Lọ́lá kọ́ ni?
Òun ni.
Báwo ni wọ́n ṣe gbé birthday Lọ́lá sórí o tó fi mọ̀ pé òní ní birthday? Báwo ló ṣe gbé date yẹn sórí?
Actually, wọ́n pé the last birthday tó ní, mo gbé jáde ńgbà yẹn.
Ẹ má bínú pé mo dá yín dúró, sir.
Oh, no, kò sí problem. Báwo ni? Ṣé o ti ready?
Bẹ́ẹ̀ sir.
Okay. Ṣorí ní 2 to 3 hours time tá fi máa jáde. Just tell me anywhere tó fẹ́ kí n gbé ẹ lọ. Anywhere. And I'll take you. Because today is your birthday and you have to be happy.
Níbi tó bá ti wù yín ni kẹ́ gbé mi lọ, sir.
Kò sí problem. Oh, okay. Báwo ni?
Mo wà pa, sir.
Kí ló dé ìwọ tí close ni?
Lọ́lá ló ní kí n dúró dòun, ó ní ẹ fẹ́ gbé òun jáde fún birthday òun. Ó dẹ̀ ní ó máa wọ̀ wọ́n kí n tẹ̀lé òun ni mo ṣe dúró, sir.
Ń gbọ́?
Bẹ́ẹ̀ sir, ẹ jọ̀ọ́ wù mí kí Ọlámilékan tẹ̀lé wa lọ, sir.
Oh, really? Okay. A lè máa lọ. Let's go.
Oh. Yeah, but James, nǹkan kan wà tí mi understand o. Yeah, because òkú òkè máa ń farapamọ́ fẹ́ni tó máa sin. Do you love this girl or what is going on?
Lọ́la. Ṣé o fẹ́ gbọ́? Mo fẹ́ love ẹ ju ex-wife mi lọ.
Wow.
Yeah.
Ṣùpọ̀ nífẹ̀ẹ́ ju ìyàwó ẹ̀ tó ṣaláìsí lọ.
Bẹ́ẹ̀ni.
Then kí ni reason tó ṣe ti kẹnu sí? At least lásìkò tó wà ó ní ìdí nǹkan kan tó lè máa múnú ẹ dùn. Why can't you just talk to her at least to make yourself happy?
Mi ì mọ bí màá ṣe sọ. Ó mọ̀ pé ìgbà tó wá ṣe apprentice lọ́dọ̀ mi, ó wá padà lọ school, ó ṣe tán. Nígbà tó máa padà wá ń pé kí n gbà òun fún as full staff.
Okay.
Mo decline. I'm sorry. Kò lè work.
But why, sir?
Nothing. Kò lè work.
Why tó ṣe ṣe yẹn? Ẹni tó love, because ìyẹn gangan ló yẹ kó jẹ́ opportunity fún ẹ náà.
Well, reason tí mi ṣe gbà síṣẹ́ rẹ̀. Ṣorí mo notice pé tí má gbà síṣẹ́, there will be divided attention. Bọ̀bọ́ kan wà ní ọ́fíìsì mi, Smalley ni. Lẹ́ẹ̀kan lórúkọ ẹ̀. Ó máa ń fún bọ̀bọ́ yẹn ní time ju èmi lọ.
Oh. So o ti wá rí i pé opportunity yẹn lè má ṣiṣẹ́ fún ọ.
Tí n bá gbà síṣẹ́ sórí pé wàhálà máa wà.
But still, yẹ kí n má parọ́ fún ọ̀rẹ́ mi. Kò sí nǹkan tó bá ní jù ní kéèyàn try. Try and talk to this girl. Ó lè jẹ́ ọ̀ gangan ló like. Kò yẹ ni. It's a free world now. Ó dẹ̀ kí n ṣe ọmọ kékeré.
Ok, mo ti gbọ́. Ah, Mr. India, bí mo ṣe lálàá yẹn nìyẹn sà.
Ndu ṣe mọ̀ ṣe kéré, ndu ṣe mọ̀ ṣe kéré, ndu ṣe ṣe mọ̀ ṣe gbàkàmàjẹm. Good. Gbogbo ìṣòro ẹ pátápátá ó ti di ìtẹ̀mọ́lẹ̀. Thank your creator.
Mo dúpẹ́ Ọlọ́run.
Thank the Anjonus.
Ẹ ṣé sà.
Yes, wọ́n wà pẹ̀lú ẹ. Now, now. Ṣe mọ́ ndu wọ́sọ̀. Now, ó kàn máa bá mi get ẹlẹ́dẹ̀ funfun méje, àgbò funfun méje, pẹ́pẹ́yẹ 21, 21. Yes.
Ẹ sà, ẹni ń gẹ́ẹ̀tì ẹlẹ́dẹ̀ funfun méje, àgbò funfun méje àti pẹ́pẹ́yẹ 21. Ṣẹ́rí sà, mo ti rí pẹ́pẹ́yẹ gbẹ̀yìn sí i àti lé 16 years o. Mo mọ bí n ṣe máa gẹ́ẹ̀tì ẹ̀ bẹ́ẹ̀ tí a bá bá mi sum gbogbo ẹ̀ pọ̀ sà, mo lè sanwó ẹ̀ sà.
Ndu ṣe mọ̀ ṣeré, ndu ṣe mọ̀ ṣeré, ndu, ndu, mm, mm, b, mm, mm, b, mm, mm, mm. Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ká gbà ₦2 million ní total pẹ̀lú owó iṣẹ́.
Ah, at least mo dúpẹ́, gbogbo ohun tó sọnù ní ayé mi á padà wá. Iṣẹ́ mi á dẹ̀ máa lọ déédéé sà. Àyẹn òun ṣe kékeré. Ah, àdúpẹ́, mo dúpẹ́. Ẹ mọ nǹkan sà. Ṣé kò lè fún mi lákàntì kí mi sáré transfer sà?
Why are you provoking the Anjonus? Say sorry.
Sorry.
Say sorry.
Sorry.
Sorry once again.
Sorry sir.
John ò kì í lo account. Wọn kì í ní bank. You bring the money cash.
Máa gbọ́ sà. Ẹ á kọ̀ jẹ́ pé ìrìn mi á sì kẹ̀kọ́ bí báyìí sà ni.
Make it fast. Àwọn ayé ẹ̀ má lọ pa ẹ pátápátá. Má jẹ́ kó pẹ́ o.
Ah, kò ní pẹ́.
Don't do this.
Bẹ́ẹ̀ni sir. Same thing ni àwọn Icon company àti ìta títẹ́lẹ̀ náà ṣe sọ, same thing ló sọ sir.
Okay. So, àwọn other company ńkọ́?
Àwọn èèyàn ti ẹ̀ pick up me for the past 2 weeks now, sir.
Mo mean àwọn solution company ti chemical.
Yes, sir. The last time àti àwọn staff lọ síbẹ̀, wọ́n lé wa bọ́ta ni, sir.
Wọ́n ò gbé kọ́?
Yes, and the way I see it, ó dàbí kí wọ́n ti fún ẹlòmíì níṣẹ́ yẹn, sir.
Wọ́n ti gbé contract 15 million fún ẹlòmíì?
Yes, sir.
You mean contract àti conclude pẹ̀lú wọn tó kọ̀ jẹ́ pé kọ́kọ́ san owó ló kù? Wọ́n ti gbé fẹ́lòmíì?
Bẹ́ẹ̀ ni, bí wọ́n change mind wọn, sir.
Yeah, mo ti confirm ẹ̀ ń sìn. Ayé mi ti bàjẹ́. Sórí. Ayé mi ti bàjẹ́. Ìwọ lè máa lọ.
Okay, sir. Yes, sir. Ṣé a ṣe máa retí ní ọ́fíìsì, sir?
Ah, kí ló kọ́ pẹ̀lú mo bọ̀? Àwọn ìbọn bọ́tà kúrò níbí bàjọ́.
Ta lẹni náà tí ó mọ̀nà àbáyọ? Èmi ò fẹ́ ní tèmi o, mi ò fẹ́.
Ṣé o ti gbọ́ báyìí? So gbogbo ẹlẹ́dẹ̀, màlúù, ẹran tààrà, ẹyẹ, gbogbo yẹn ò ṣiṣẹ́.
Ẹ̀dá ayé ẹ̀sùn mọ́ bí o. Àfàyè ṣèkà lọ́jọ́ gbogbo.
Wọ́n kàn tún gbowó lójú mi tí mi ò tí ì kú ní gbogbo nǹkan ní mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ lọ jáwọ́ bá lọ bá lọ àbọ̀ ń bọ̀ ìgbà táàbọ̀ máa dé là ó mọ̀ o.
Ó dẹ̀ ń fi mí lẹ̀ sáyé lọ. Ó dẹ̀ ń fi mí lẹ̀ sáyé lọ lójú ẹ̀.
Ẹ̀san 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 wá san fòlùkálùkù wa bó jẹ́ rẹ̀ ní tàbí mi kẹ́
Ṣé ká sọ pé gbogbo nǹkan tí máa yẹn sọ yẹn irọ́ ló padà já sí ni, kò sí kankan tó ṣiṣẹ́ ń bẹ̀?
Kò ṣiṣẹ́.
wọ́n kẹ́ ọgbà o.
Kò ṣiṣẹ́ rárá.
Ó ti wá sún mi báyìí. I think there's a problem.
A big one.
Àwọn ń sunkún àìlẹ́yìn, ìmàdò ń sunkún àìrétèkú tiẹ̀. Ẹni tó lórí ò ní fìlà o. In fact, ẹni tó ní fìlà gan ò lórí.
Ìtumọ̀?
Ìtumọ̀ ni wípé báwo ni Lọlá ṣe máa rírú ọkùnrin bẹ́ẹ̀ yẹn tó wà òkè, tó ṣe é fi yọgàn láwùjọ, tó ṣe é rí mẹ́yàn, ó wá ní pẹ́pẹ́ sí o, Torí pé àwọn jọ wà níbi iṣẹ́ kan náà, òun ò lè fẹ́. Why?
Ọ̀rọ̀ mi ló tẹ̀ tún rí ìfẹ́ padà sí.
Yes.
Nítòótọ́ mo tún rò ó nígbà tí mo rí pé ọkàn mi bẹ̀rẹ̀ sí ní fà sọ́dọ̀ bọ̀bọ́ ẹ̀. Àmọ́ ó ti late nítorí ìgbà tí mo máa padà délé wọn, mi ò bá nílé.
Jọ̀ọ́ má bínú, ṣó kó kúrò nílé ẹ̀ ni?
Ah, kó kúrò. Tó bá yẹ pé kó kúrò ní kò bá dáa. Àárọ̀ ọjọ́ kejì nígbà tí èmi àti ọ̀gá mi tá ń bọ̀ láti appointment meeting.
Ìdí abájọ la ò mọ̀ o, ogun níwájú, ogun lẹ́yìn o, wàhálà lọ́tún lósì kò ní jẹ́ tiwa. Kí nìdí abájọ a kò ṣomi lọ́wọ́, irú èyí ò dá o. Ìjì tó jà tó fewé ìmọ̀ ya, àṣà tí mọ̀ bọ́lọ́hún kì í ṣe bí. Bẹ́ẹ̀ ni àtọ̀run láfẹ́fẹ́ tí fẹ́ wá, irú èyí ò dá ọ. Kò ní kàn mí o, kò ní kàn yín o, wàhálà tàlẹ́jù tí wà lọ. Kó má ṣe yà lọ́dọ̀ wa o, ta ló mọ̀ bí gbé wọn wá? Kókó ní kókó ní ta ló mọ̀ bí.
Ìkúlẹ̀ àbíamọ, ta ló ṣerú eléyìí? Ìgbà wo ló ṣẹlẹ̀?
Ìgbà tẹ́wọ́ mi iṣẹ́ náà ní ṣe ń bọ̀ náà.
Ta ló ṣerú eléyìí? Ayé mà níkà o. Ilé tó ṣe ṣerú eléyìí.
Èwo ló tún ṣẹlẹ̀ ń bí o? Èwo ló tún ṣẹlẹ̀ ń bí?
Òkú náà, òkú lára náà bá ń bí báyìí.
Wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ ní àdúgbò wa, kó tó máa jòkúnlẹ̀ sádùúgbò wa. Ah, ó máa ga o.
Àwọn ìgbà tó ṣerú eléyìí bá ṣe bá nìyẹn. Ayé mà níkà o.
Bá ṣe ń pàkan nìkan ró, a ò ní rí ikú ọmọ lójijì o.
Ọlámilékan.
Àti ṣe mọ̀ wọ́n rí mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbélé kan.
Kàtúbà yín gbé.
Ẹ bá mi gbé èdè, ṣàánú mi torí Ọlọ́run. Ayé mi.
Ìdààmú lójijì o, wàhálà nígbà gbogbo,
A lè ṣoore ṣe o.
Ẹ bá mi gbé.
àjálù nígbà gbogbo, ẹ bá mi ṣàmì o, kò ní jẹ́
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ta ló pa?
tiwa.
Èmi ni mo pa. Èmi ni.
Ọ̀daràn.
Èmi.
Ìwọ ló pa ta ni?
Èmi ni mo pa.
Báwo ló ṣe máa jẹ́ yín? Kò possible kó jẹ́ yín lẹ pa.
Ẹ jẹ́ kí wọ́n jẹ́wọ́ o, nítorí pé tí wọn ò bá jẹ́wọ́, gbogbo ohun tó ṣe wọ́n yìí kò ní kúrò.
Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀, ìgbà tábọ̀ máa dé là ó mọ̀ o.
Sorry, I don't get it. Méèdì yín kọ́ nìyí.
Ẹ̀san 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 wá sọ
Bá ṣe rí nìyẹn.
How?
fòlùkálùkù wa, bó jẹ́ rẹ̀ ní
How?
Bá ṣe rí nìyẹn o.
tàbí mi kẹ́
Eh?
N tó dààmú mi lọ́wọ́ rí.
Mr. Brown, kí ló ń sọ yìí? Ta lẹ pa?
lọ́gbà o.
Kí ló ṣẹlẹ̀?
Báwo ló ṣe máa jẹ́wọ́ ló pa?
Ìdí abájọ nìyàn kò ṣàṣepẹ́ o, a ó gbà.
Èmi ni mo pa ni. Nǹkan tí mo fi ṣe ni. Kàkà kíkú má jẹ́ sèse ni a fi ṣàwádà lónìí.
Alpha.
Mo wà okay. Ṣé ti rí profile tí mo send sí yín?
Gbogbo information yẹn láti rí, but ìgbà wo gangan lẹ fẹ́ jẹ́ kí operation yẹn kó done?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kó jẹ́ kíákíá lénìí, sọ́la maximum, mo fẹ́ kẹ́ bá mi pa.
Kò bá má máa ṣe torí tó
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi ò dẹ̀ fẹ́ any traces nínú ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò ní sí traces, ẹ má worry, but tá a bá lè ṣe yẹn lénìí, ó yẹ ká lè ṣe lọ́la.
bá ṣe o ẹ̀san ń bẹ ìdí ọ̀rọ̀ rẹ̀ náà rẹ̀ gédéǹgbé.
By this time tomorrow morning, màá máa fún yín PM news, ẹ má worry.
Ẹ̀dá ayé ṣẹ̀rí
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n gbọ́ PM news o.
Ìyẹn ò ṣe problem.
bíbí tẹ̀sán pa wọlé wá.
Màá forward owó yín sí i.
Ẹ jẹ́ lọ jáwọ́ bá lọ bá lọ àbọ̀ ń bọ̀ ìgbà tábọ̀ máa dé là ó mọ̀ o. Ẹ̀san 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 wá sọ fòlùkálùkù wa bó jẹ́ rẹ̀ ní tàbí mi kẹ́ lọ gbọ́
Ah! Mo dáràn.
Ah, Mr.
kẹ́ lọ gbà ó.
Brown, ẹ̀yin ló pọ̀ Lámilékan.
Ìdí abájọ nìyàn kò ṣàṣepẹ́ o, a ó gbà.
Innocent ò lè pa. Ẹni tẹ́ ń sọ ìyọ̀rẹ́ lásán ló jẹ́ sí mi. Ó kò ask me out ni. Àmọ́ èyí gbé ẹ̀kọ́ ẹnu sí mi tẹ́ fi pa yìí.
Èmi ni ọkùnrin náà.
Ọkùnrin Ọlámilékan.
Yé! Yé!
Ìwọ ti gbàgbé ni pé abẹ́ṣe bàbá wò lára ọmọ.
Látòrí ìran kìíní títí dé ìran kẹfà, ìwọ dá ẹ̀mí mi légbodò, ìwọ á fẹ́ máa gbélé ayé.
Ẹ jọ̀ọ́ sà, ṣe rí every time mo máa ń wá sí bíbá, but gate man yóò kí ń jẹ́ kí n wọlé.
Àwòkọ́gbọ́n ni ó tẹ bá mọ bí ayé lúgọ sí la ó ṣe kó yẹ nìkan.
Ẹni tí mo ti rí opportunity láti rí yín, ẹ jọ̀ọ́ ẹ gbà mí síṣẹ́. Ẹni ṣe tẹ́ bá fún mi ni mo máa ṣe. Mo máa ṣọ́fọ̀, mo mú jẹ́sẹ̀. Kódà mo tún mọ̀ lẹ́nu ẹni wọ̀n lè ṣàgbà mi.
Ràkúnmí rẹ̀rù ewúrẹ́ tún ra ṣe ẹ̀gbọ́n
Kí lè máa rówó tí bẹ́ẹ̀ nù.
Ok, wàá rọ́wọ́ ti bẹ̀nu.
ṣódà òun kò máa dá ọ ẹni Ṣàngó tójú ẹ wọlé o
First of all, dìde kúrò ńlẹ́nu.
Ẹ wo, ẹ má yẹ kí n dìde.
lẹ́lẹ́rọ̀yìn ọba kò sọ.
Ṣé rí èmi nìkan ni ìyá mi kò dé sí anybody tó kù fún mi. Àdàgbé àdáfà ni.
Ìdí àbájọ mànìyàn
Kì í tí ẹ lè máa rówó tí bẹ́ẹ̀ nù.
Ok. Sórí gbogbo iṣẹ́ tó bá wá pátápátá, gbogbo ẹ̀ ló ti di ṣíṣe, wàá bẹ̀rẹ̀ iṣẹ́ ń bíbá.
kò ṣàṣegbé ẹ̀dá ayé sún mọ́ bí o àfàyè ṣèkà lọ́jọ́ gbogbo ẹ̀jẹ̀ lọ jáwọ́ bá
Dìde ń sìn kó lọ sílé yín, lọ kó gbogbo ẹrù ẹ. Tó bá ti dọ̀la, máa bọ̀ ń bí. Sórí gate one tí ò ṣí gate fún ẹ yẹn, òun náà ló máa padà wá ṣe fún ẹ létà.
Ẹ ṣé, ìwọ ọmọ iná máa rá
lọ bá lọ àbọ̀ ń bọ̀
Àmín.
lánàá máa ró lóore.
ìgbà tábọ̀ máa dé là ó mọ̀ o.
So òkú ló gbà sílé tó rò bí maid.
Ẹ̀san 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 wá sọ fólúkálukú wa bó jẹ́ rẹ̀ ní
Bí abájọ mi nìyẹn. Ìdí abájọ rí. Mi mọ̀ mọ́. Jọ foríjì.
Mi ò lè dáríjì ẹ̀ láíláí.
tàbí mi kẹ́ lọ gbọ́ kẹ́ lọ gbà ó.
Bẹ́ẹ̀ ni, torí ẹni tó bá da fánù, òun la máa ṣe.
Ìdí abájọ nìyọ kò ṣàṣegbẹ́ o a ó ga.
Yes! Abájọ tí gbogbo nǹkan fi ń dàrú. Kí ló ṣe ọ̀rẹ́?
Ó ga gan ni kò yé ni.
Ah! Ṣé! Ọ̀rẹ́ mi.
Kò yé ni.
Jọba mi mú kí mọ́tò mi.
Ìdí abájọ la ò mọ̀.
Bá mi mú kí mọ́tò mi dà.
Ogun níwájú, ogun lẹ́yìn o.
Brown!
Wàhálà lọ tún lọ sí kò ní jẹ́ tiwa kí ni bí.
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Lola. Happy birthday to you. Happy birthday, darling.
Thank you. Thank you so much. So ẹ mọ̀ pé èní ni birthday mi tẹ́lẹ̀, ẹ wá ń pretend àbí?
Àmọ́ pé ní birthday ẹ̀ bọ́ afẹ́jọ́ kò dé sàlẹ̀ ká tó wá wíṣẹ́ ni.
Actually, thank you very much. Mo really appreciate it. Ṣé rí lẹ́ẹ̀kan yẹn, inú ti ń bí mi. Bọ́ báyìí inú mi ti rọ̀. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín.
You are welcome. Don't thank us.
Thank you.
Thank him.
Him? Ah, Michael.
Báwo?
I'm okay. I'm surprised you know my house.
Happy birthday.
Thank you.
You're very special.
Ah, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀?
Will you marry me?
Yes, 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 yes.
Wow. Yes. Yes.
Oh, congratulations. Congrats, dear. Oh, I'm so happy for you.
Oh, congrats.
Congrats. Congratulations. Bring your bag,
Oh, actually, mi jáde mọ́ lẹ́ni. Ẹ kà wá máa lọ lé.
Èmi ni mo máa prepare special dish.
Ìjì tó jà tó fewé mọ̀ ya àṣà tí mọ̀ bọ́lọ́hún kì í ṣe bí. Bẹ́ẹ̀ ni àtọ̀run la fẹ́fẹ́ tí fẹ́ wá ibú èyí ò dá ọ. Kò ní kàn mí o, kò ní kàn yín o, wàhálà tàlẹ́ ju tiwa lọ. Kó má ṣe yà lọ́dọ̀ wa o, ta ló mọ bí gbé wọn wá? Kókó ní kókó ní ta ló mọ bí èyí tí wọ́n wá ọ. Ó máa ṣe ọ́ ṣe. Ìdí abájọ la ò mọ̀.